Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
A sì máa bá débẹ̀. Mo máa post Tina, máa post Anna, máa post Wálé, máa tún wá post lẹ́kan tó ń rìn lọ. Àìsí débẹ̀ àmẹ́yẹ bọ́lá kò ṣe rí. Èṣù lòun fẹ́ bẹ́ sábọ̀dù gbé oníkòsáyè bó ṣe góńgó mú ìyá ìfòyèkè máa kọ́lé síbẹ̀. Ẹ sábọ̀dù ó fojú ànáwó kú mi ẹ̀wọ̀n aṣẹ tó láti bọ́ ìyá ẹ̀ láṣọ tó kún bọ́ àṣàbí, àṣàbí tó ń ṣàwèrè pè, àṣàbí tó ń ṣaṣọ àkísà, àṣàbí tí yóò ṣá dọ́là wèrèpè ló ń ṣàkiri àti ọ̀sán ènìyàn. Máàmì ọba ńlá wo kí ìyá mi ò kẹ́ ẹ pé àjẹ́ pé ayé o, ẹ pẹ́ fún wa, ẹ fọwọ́ pawó, ẹ fèrè gíjọbi àníwá yìí tì. Àwọn abiyamọ nìyẹn, kì í ṣe abiya ìyá, abiya gba, abiya gi, abiya ọ̀sán ibi àṣàbí, àṣàbí tó ń ṣàwèrè pè, àṣàbí tó ti sínwín, àṣàbí tó bugi jẹ́, àṣàbí tó ti mara, àṣàbí màá rin ọpọlọ ẹ, màá rin ẹ gàgì ṣé lórí ẹ burú ni. Ẹ bá wa ṣí ẹ ṣó yẹ jọ, ẹ bá wa ṣí ẹ kó wọ gbòòrò ayé lọ, ẹ má yẹ kó rálẹ̀ rárá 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 torí ẹ̀yin ará Amẹ́ríkà ẹni mo sì ti yín lánàá bẹ́ẹ̀ mo yẹ fi sírọ̀lẹ́ o, torí tiyín ẹni pé mi dẹ̀ mi fuck off anywhere tó bá ti ń stream mi, ẹ sọ fún mi. Anywhere tó bá ti ń stream mi, kẹ́niyẹn ní right manager máa fún ní infringement 10, infringement 10 ni máa fún. Èmi ọmọ ọlọ́mọ láàrin èrò ìròmọdìẹ láàrin àṣà, orí ló yọ ọmọ ó yẹ pàtẹ́wọ́ fún sí i. Rọ́gẹ́dìtì lórí social media ló sọ àwọn àdàjọ ànàkú àbórí Tòkunbọ̀ burú ni. Olúwa ṣe wọn ọmọ mi, mọ́mí ọbalá, ẹ make sure pé fóònù yín ṣáàjì dáadáa, ẹ ṣáàjì fóònù yẹn, jẹ́ kó gbá ski, ẹ ṣáàjì fóònù yẹn, jẹ́ kó gbá ski, ẹ jẹ́ wọ̀ gbòòrò ayé lọ. Ká tó bẹ̀rẹ̀ ṣó wa, Olúwa gba ọpẹ́ wa lórí ayé Tòkunbọ̀, ayé àṣàbí tó bẹ̀rẹ̀ sí ní ṣàwèrèpè, ayé àṣàbí tó ń sinmi, ayé àṣàbí tí ò ṣá dọ́là tó yẹ pé bẹ̀rẹ̀ sí ní ṣa òṣì orí burúkú àti ratamárayọ̀, ayé àṣàbí tó ti wọ́wé. Olúwa gba ọpẹ́ wa torí pé a bẹ̀rẹ̀ sí ní fọ ayé àṣàbí lórí social media kí ayé ẹ̀ kó wọ́wé lọ. Àmín, àmín, àmín. Bàbá dáríjì àwọn ọmọ ewúrẹ́ tí Tòkunbọ̀ ń kó kiri torí pé ewé ló ń jẹ, wọn ò jó ń jẹ. Gbogbo àwọn ewúrẹ́ tí Tòkunbọ̀ ń kó kiri, ewé ló ń jẹ, wọn ń jẹ àgbàdo. Èèyàn lè máa ń jẹwé torí pé ewúrẹ́ nìkan ló ń jẹwé. Ní Yorùbá fi sọ pé ewúrẹ́ jẹ́ ẹran ilé tó máa ń jìyà púpọ̀. Tí wọ́n bá nu ewúrẹ́, irú àwọn ewúrẹ́ tí Tòkunbọ̀ ń kó kiri, torí Tòkunbọ̀ gan ọmọ rẹ̀ ò jáde lára tòun látọjú ara ẹ̀, ìbíkúbi ló bí. So ìran ahun Tòkunbọ̀ ní ìran ahun bíi Tòkunbọ̀ yé o lórí ṣó ìlàlẹ̀ yìí, ìran ahun Tòkunbọ̀ ní ìran ahun Tòkunbọ̀ yé. So gbogbo ẹ̀yin ewúrẹ́ kéwúrẹ́ kan, gbogbo ẹ̀yin àlàkẹ́, ẹ̀yin àlàkẹ́ tí Tòkunbọ̀ ń kó kiri, tí Tòkunbọ̀ bá tí ì so yín mú, ẹjọ́ lọ já ewé tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ kó já fún yín o, torí pé gbọ̀ngàn aṣọ àkúsùkú àwù ẹ fúláàgì ẹ táyà ẹ búlọ́ọ̀gì ẹ sínwín, torí sì tẹ̀ ń wò yìí kò rí nǹkan kan, wọ́n ti gé tì mí lọ. Ẹ ṣeun fún star àwọn ìyá Máyégún, kò ní bàjẹ́ fún yín, kò ní yẹ̀ yín lẹ̀, ó máa yẹ yín kalẹ̀. Ẹsẹ̀ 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 Tókunbọ̀, tètè lọ mú àwọn ewúrẹ́, àwọn ṣẹranko ṣènìyàn tó ń kó kiri, àwọn àfẹ̀yàn àfẹ ẹranko, àfẹ̀yàn àfẹ ewúrẹ́ Òṣogbo, ewúrẹ́ Ìbàdàn, kó wọn kó wọn kó wọn kó wọn tí wọ́n mọ́ kejì, torí tí ewúrẹ́ kọ̀ọ̀kan bá ń rìn gbèrègbèrè, ìtọ́ máa ń sọ pé wọn kì í máa alájà kọ́nu ajá ẹ̀, máa ná ẹ̀, máa ná ewúrẹ́ ẹ̀. Yorùbá máa sọ pé wọn máa alájà kọ́nu ajá ẹ̀, tó bá ná ajá mi nà, máa ná ẹ̀ Tókunbọ̀, máa tún ná ewúrẹ́ ẹ̀. Mú àwọn ewúrẹ́ sọ Washer kọ́ gbádùn ìwẹ̀ tí mo fẹ́ wẹ̀ fún ẹ yìí. Ó gbà ski. Ẹjọ́ ẹ̀yin èèyàn tẹ́ bá rí tó ti ń stream mi, ẹjọ́ bá ń kọ́ síbí. Admin mi wà tà láti bàbá mi ni wọ́n, kò ní bàjẹ́ fún wọn. Tí n bá ti fún wọn lórúkọ ẹni yẹn báyìí, infringement ni ló bá tán. Jẹ́jẹ́ mi mo jókòó, jẹ́jẹ́ mi mo jókòó tí Tòkunbọ̀ akóṣìbérò òkó mi ẹṣin dà sílé ẹran, òkó tí mi ẹran dà sílé ẹṣin, òṣòrun wájú pọ̀ mọ́ tí pàkọ́. Ó ti pẹ́ tó ti ń so kiri, kò wá mọ̀ pé má dọ́dọ̀ mi rárá. Ó wá fi ojúré náà mi ni o, ó fojú kéré èmi. Tòkunbọ̀ ò dẹ̀ mọ̀ pé igi tíyàn bá fojú ré náà ló ń gbé ní lọ. Tòkunbọ̀ ó fojú di mí, àṣàbí aláṣàkù tó bẹ̀rẹ̀ sí ní ṣà ọ̀sìnwín ènìyàn káàkiri lórí social media. Láìjọ́ tó ti ń ṣàwọn èèyàn, Tòkunbọ̀ ṣẹ̀yàn gidi rí, bí kò máa ṣàwọn táyé wọn ti ta, bí kò máa ṣàwọn táyé wọn ti dojúrú, bí kí Tòkunbọ̀ kò máa ṣàwọn tó ti tán fún láyé. Ó bá bẹ̀rẹ̀ sí ní ṣàwọn kiri tàfi débi Tadé yìí tó ti eyín báwọn. So mo fẹ́ kí gbogbo yín kẹ́ jókòó, ẹ ṣáàjì fóònù yín, ẹ bá wa ṣí ẹ ṣó yìí, ẹ ṣí ẹ, kí ló dé? Ẹ ṣí ẹ ṣó yìí o, ẹ ṣí ẹ ṣó yìí o. Tẹ́ ẹ bá ṣí ẹ ṣó yìí, báwo ni Tòkunbọ̀ ṣe fẹ́ mọ̀ pé mò ń wẹ̀ fóun bí báyìí? Ẹ ṣí ẹ ṣó yìí, mo máa play wì fún yẹn, má wọlé, àṣì máa lọ break. Ẹ ṣí ẹ ṣó yìí, ẹ ṣí ẹ ṣó yìí, ẹ pé àwọn èèyàn Láyọ̀ Àrídà ẹ̀ tí complete. Láyọ̀ Àrídà, Láyọ̀ Àrídì ní kí sì jẹ́ káwọn mọ̀ táwọn bá ti bẹ̀rẹ̀. Ẹ lẹ́ kí gbogbo mo kí gbogbo ẹ̀yin warriors o, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin AJ team tó gbá ski ẹ̀ ní dànù. Mo kí ẹ̀yin ti z náà o, torí ká tó débi táwa, ẹ̀yin lẹ̀ ń dúró tì mí, tẹ́ ẹ̀dẹ̀ kojú tì mí. Ẹ ṣí ẹ, ẹ ṣí ẹ ṣí ẹ ṣí ẹ. Fún ẹni tí ò mọ Genesis ọ̀rọ̀ yìí, gbogbo ayé ló mọ̀ pé mi ò ń bá gbàlagbà lórí social media yìí. Jẹ́jẹ́ mi mo máa ń lọ láti ọjọ́ tí ń ṣorí burúkú nínú fraka tí Tòkunbọ̀ ti ṣe Genesis fraka tí mo ti kúrò ńbẹ̀, mi ò tójú bọ̀ nǹkan tí Tòkunbọ̀ ń ṣe rí. Ok, mo ti gbọ́ wàkábàùtù ó dáa. Ẹ̀yin náà kí ẹ lọ ń gbé iṣẹ́ òyìyá fún? Èmi gan fẹ́ bá wàkábàùtù jà. Ẹ gbé fídíò mi, ẹ tún máa gbá àwọn tó ń bú mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Anyways, ẹ jìnnà sí ìyá yẹn, ẹ jìnnà sí o. Ìyá yẹn wọn ò bí ayọ̀ ayọ̀ ìṣẹ́jú kékeré báyìí, wọn ò bí mọ́. Ìyá tó ti sánwín. Èmi mo ti sọ́ra mi di ẹ mọ kí lorúkọ kíní soldier hand, máa kó sínú wo mú Tòkunbọ̀, máa lọrùn ní lọ́pọlọ, máa dà lórí, ó máa forí gbọ́gìrì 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 tí orí Tòkunbọ̀ máa fi fọ́dànù. Hey, okay, Láyọ̀ Aristobo is here. Okay, thank you, thank you. Ẹ bá wa ṣí ẹ jọ̀ọ́, kò ní da kí show yìí kó dry. Ẹ má yẹ kó sọ pé àwọn òun, ẹ jẹ́ káwọn èèyàn wá wo ẹ̀sìn Tòkunbọ̀. Ẹ ṣí ẹ̀ kó báṣkì, mo fọlọ́run mo fi bẹ̀yìn. Jẹ́jẹ́ mi mo jókòó tí Tòkunbọ̀ ṣàrànjú ràn. Láìjọ́ Tòkunbọ̀ dẹ̀ ti ń ṣorí burúkú tó ti bẹ̀rẹ̀ sí ní sánwín. Àti ẹjọ́ tí òkan tó máa gbẹ́nu òṣì sí, àti ọ̀rọ̀ tí ò rá ń pátá tó máa gbẹ́nu sí, mi ò fi jẹ́ kan analyse Tòkunbọ̀ rí o. Mo máa lùkè bíi pé kò exist. Ọ̀rọ̀ Tòkunbọ̀ nígbà tó ń fi Tòkunbọ̀ gan ṣẹ̀sín, tọ́nà ń gbé lọ kóòtù, wọ́n ń gbé lọ gbogbo ẹ̀, mi ì dá sí. Ṣóò tí mo ṣe, Tòkunbọ̀ ní kó gbé mi lọ kóòtù, òun mo fi wò pé ah, Tòkunbọ̀ tó bá tiẹ̀ máa sọ pé wọ́n ń gbéyàn lọ kóòtù, ṣé irú ìwọ tó ti tán fún ni? Ìwọ tó yẹ pé wà àti kóòtù ẹjọ́ múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu lọ́ọ́rí kó gbé mi lọ kóòtù. Bínú ṣe bí mi nù o. Kálẹ́ lómi ló sọ, kò ní dùn mí. Ká ní ẹlòmíì ló sọ, kò ní dùn mí láyéláyé. Bọ̀tọ́ ń pọ́jẹ́ Tòkunbọ̀ tí ó já máa nǹkan kan, Tòkunbọ̀ tó ti ní jálajàla lórí social media yìí, tó ní kálukú ti mú ọ̀bẹ tàti kún, ìtó mápámápá, ìtó mórímórí, ìtó mútọ́mútọ́n, ìtó mẹ́sẹ̀mẹ́sẹ̀, àtẹnu ẹ̀ tó ń rùn, wọ́n ṣàpín, wọ́n ti pín Tòkunbọ̀ yẹlẹyẹlẹ lórí social media. Ó ti di nǹkan míì, ó ti di gbà kólẹ̀. Irú Tòkunbọ̀ ń ló wá ní kó gbé mi lọ kóòtù torí mo sọ̀rọ̀. Ah, bínú ṣe bí mi nù. Ìgbẹ́ Tòkunbọ̀ ṣó ò ṣì èrè, Tòkunbọ̀ ṣó ń sanwó, ṣẹ̀ṣẹ̀ pé òun sọ ẹ́ wò gángan tó ní ó máa ń sọ ẹ́ wò lẹ́ẹ̀kan láàrin oṣù 3. Ah, Èmi kẹ̀ bóyá gbé justice for Mohbad ilẹ̀ kò distract wa o. Àṣìwà lórí justice o. Àti Bukky ẹ̀mọ̀ká àti Bukky ló ṣe justice for Mohbad, àwa kò bá wọn play ẹ̀ ni. Lásìkò yìí, Tòkunbọ̀ ni máa fúnlẹ̀, máa fún Tòkunbọ̀ jẹ́ kí Tòkunbọ̀ kan sọ pé ó sú òun, kò sú èmi. Ó ń dùn mọ́ mi, ó ń dùn mọ́ mi gbọ̀ngàn. As e dey pain Tòkunbọ̀, e dey sweet me. Mo bá ṣe ṣú ẹyọ kan fún Tòkunbọ̀ láàárọ̀ àná, Tòkunbọ̀ á bẹ̀rẹ̀ sí ní sínwín. Àṣàbí ọmọ Òfóyèkẹ́, ṣú ẹyọ kan mo ṣe o, ṣú ẹyọ kan ni mo ṣe fún ọmọ Òfóyèkẹ́. Kàkà kí ọmọ Òfóyèkẹ́ kó bọ́ síta kó ní ọmọ ẹ zii má bínú, ẹnu òun ló kọlu bóun ṣe ń fẹnu rúùtù ẹ̀mọ̀ pẹ́lẹ́dẹ̀ ní Tòkunbọ̀. Ó ṣàmọ̀ pẹ́lẹ́dẹ̀ ni mí, òun máa ń fẹnu wúlẹ̀ kiri ibi tóun ti ń wá treasure tóun ò rí lòun ṣe fẹnu wú ọ̀dọ̀ tèmi. Kí n dẹ̀ sọ pé Tòkunbọ̀ kí n fún fọ̀tí pé láyé ẹ̀ má tà sí mi mọ́. Tòkunbọ̀ á sánwé, kò lè gba zilization. Mo fún Tòkunbọ̀ pressure zilization, mo fún Tòkunbọ̀ ní pressure débi pé èébì Tòkunbọ̀, ah, àná mo mọ̀ pé ajá ni Tòkunbọ̀ o. Ajá ni mo nìkan mo mọ̀ pé ó máa ń padà sí ìdí èébì, ló máa ń kó èébì jẹ. Tòkunbọ̀ padà lọ sí ìdí èébì ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní kó jẹ. Bí àwọn wo? Bí ẹlẹ́dẹ̀ Germany tó jẹ́ pé tẹ́lẹ́dẹ̀ Germany bá bú Tòkunbọ̀, Tòkunbọ̀ ń fún lésì, á lóhùn ní dá lóhùn. Bí oníwárápá tó wà ní London, alágànná lọ́pọlọ, tí ẹ náà bá bú Tòkunbọ̀, á lóhùn ní fún lésì. Tòkunbọ̀ á bẹ̀rẹ̀ sí ní lọ comment, ó ṣẹ̀ṣẹ̀ wá ń kọ́ṣẹ́ lọ́wọ́ àwọn ẹlẹ́dẹ̀ àtòun rárápá. Wọ́n á jọ ṣe nǹkan ògbé kan bí òun jàgó pẹ̀lú ẹ̀ náà. Ládùrú ṣóò tí ẹlẹ́dẹ̀ Jámánì ṣe fún mi, tí ó ní wárápá of London tí ẹ náà ṣe, Tòkunbọ̀ tí satisfy pé wọ́n ti rí slim wálẹ̀, ìtumọ̀ ẹni pé wọ́n ní voice. Àṣàbí tí ò ṣàdọ́là láyé ẹ̀rí tó yẹ pé àkísà ló ń ṣàkiri àti ọ̀sán ló tún gbéra wọn lọ́dọọdọ yèyé Yínká òṣì kan, yèyé òfò kan, ìyẹn tó yẹ pé tí ń bá mu òbò ẹ̀ tó dàbí òbò lúkúlúkú yẹn, ẹ àtàgùgù ni màá fi tá pẹ́pẹ́ ìyẹn náà kẹ́yìn sókè, wọ́n nìyẹn náà bú mi pẹ̀lú ẹ̀ náà. Tòkunbọ̀ satisfy. Wọ́n ló tún gba TikTok lọ, ó lọ sọ 400,000 fẹ́nìkan. Tòkunbọ̀ ṣáà ń rìn kiri, àbálọ àbábọ̀. Tòkunbọ̀ bá bínú sórí ṣó lánàá, wọ́n Tòkunbọ̀ bá bẹ̀rẹ̀ sí ní sunkún, Tòkunbọ̀ bá bẹ̀rẹ̀ sí ní cry me river, Tòkunbọ̀ bẹ̀rẹ̀ sí ní sinmi, Tòkunbọ̀ bẹ̀rẹ̀ sí ní búgíjẹ bàbá ẹ̀ pa gbọmọ kí wọ́n. Tòkunbọ̀ wá yá bẹ̀rẹ̀ sí gbòòrò. Tòkunbọ̀ tó yẹ pé tó bá fẹ́ ṣe Sunday chat, ẹ gàrà o. Tòkunbọ̀ tó bá fẹ́ ṣe Sunday chat, ó máa kọ́ sọ̀rọ̀ àwọn olóṣèlú, kò rántí rárá rárá, ọ̀rọ̀ sí ló wá sọ. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ show, ẹ jẹ́ ká kọ́kọ́ jẹ orí Tòkunbọ̀. Ṣe mọ̀ pé orí Tòkunbọ̀ ó dálu ibi làpálàpọ̀ orí ẹ̀ yẹn, àwọn eku ẹ̀mọ̀ tó bá ti jẹun, mo sọ fún yín, tí Tòkunbọ̀ bá ti jẹun, ó máa kọ́kọ́ mú ọwọ́ ìjẹun yẹn, á la bí ìtajà, á tó wá fi rarí, kò ń fọwọ́. Òun ló mú eku inú ilé ẹ̀ lọ jẹ orí ẹ̀ tó wá tọ̀ sí. Bó ṣe wá tọ̀ sórí Àṣàbí ọmọ Òfóyèkẹ́, ó wá fa ìdún, ìdún yẹn ló wá jẹ Tòkunbọ̀ lọ́pọlọlọ, ó dáwọ̀ sí lọ́pọlọ, ìdún ti jẹ gbogbo orí Tòkunbọ̀ náà. Lẹ́sẹ̀ lórí ẹja yìí pé orí fẹ́rú orí Tòkunbọ̀ rèé. Mo máa jẹ orí Tòkunbọ̀, máa tún jẹ ojú ẹ̀ lọ́sàn-án yìí. Tòkunbọ̀, mo fẹ́ jẹ orí ẹ̀. Ṣé ti ní pé orí Tòkunbọ̀ empty, kò sí kankan bẹ́ẹ̀. Tòkunbọ̀, Tòkunbọ̀ wáyé rẹ lóde, orí àbò lórí Tòkunbọ̀, kò sí nǹkan kan níbẹ̀. Ẹ gbà wá o, orí Tòkunbọ̀ kò sọ́pọlọ. Ẹ̀yin ọmọ ewúrẹ́, ẹ wo orí màmá lọ́wọ́ mi o. Orí Tòkunbọ̀, orí Tòkunbọ̀ tún gbẹ. Ẹ mọ ẹ crumble orí Tòkunbọ̀. Tòkunbọ̀, worí ẹ, mo ẹ fọ́ orí ẹ, bí máa tẹ orí ẹ fọ́ lé nìyẹn. Tòkunbọ̀ sọ̀rọ̀ orí ẹ pé àtẹ̀gàn kò sọpọlọ. Níbi tí mo tẹ orí Tòkunbọ̀ dé, ọpọlọ ẹ, egungun tó gbọ́pọlọ ẹ dúró, skull ẹ ó tún jábọ́. Kakúlù fún ìyá ẹ. Àṣàbí, Àṣàbí ọmọ Òfóyèkẹ́, kakúlù fún ìyá ẹ.
Ẹ jẹ́ náwó mi. Kí Tòkunbọ̀ fẹ́ bá èmi jà, kó lè mi jí ṣíkìn. Ẹ gbà wá o, kí la ó ti ṣe yìí sí o? Èèmọ̀ o, èèmọ̀ rukutu pẹ́tẹ́. Kí Tòkunbọ̀ fẹ́ bá mi jà, kó lè mi jí ṣíkìn. Tòkunbọ̀, torí pé ayé ẹ wà colour riot, o mo ṣe wé scarf pink, màá wá lo gíláàsì bala blue búláàbà, mo tún wá wọ agbádá purple àti top blue. Tókunbọ̀, báyìí ẹ̀ ṣe rí balabala, mo ṣe bá fẹ́ fi ṣoṣo fún ẹ. Tókunbọ̀, ìyá ẹ ti dé gbàgbó tí kò wá gbọ́ wá sí ọ̀rọ̀, kò wá fetí gbọ́yàwó ọ̀rọ̀. Olólórí ibú ni ọ́, olówó òwáyé eré, olóòtú ló gba ọmọ ẹ má yé, oláwọn ọmọ tó tara ẹ jáde òní jẹ́ èèyàn, oláwọn ọmọ tó ti òbò òṣì, òbò òfò, òbò ẹ̀gbin, òbò orí ibú, oláwọn ọmọ tó ti òbò ẹ jáde wọ́n ti parẹ́ máyé. Sáwàlá bá tiẹ̀ jẹ́ ni àwa ní ara ní kò wáyé asán ni tó wá fẹ́ máa dààmú àwọn ọmọ ológo. Tókunbọ̀, ó máa ṣòfò. Talks Àṣàbí ṣàwèrè, ó máa ṣẹ̀sín. Àṣàbí ẹlẹ́rìí ibú, ó máa rìn lọ. Àṣàbí oníwárápá, ó máa parẹ́. Àṣàbí ọmọ òfò, ó máa káge. Àṣàbí ṣàwèrè, Àṣàbí ṣàwárápá, kákùlù fún ìyá ẹ̀.